Akọ̀wé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyún Sẹ́nitọ̀ Bashiru Ajíbọ́lá, ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí lórí ìjà Gómìnà Sim Fubara ti ìpínlẹ̀ Rivers àti bàbá ìsàlẹ̀ nídìí òṣèlú tẹ́lẹ̀ tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, ìyún Nyesom Ezenwo Wike, tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, tí Bashiru Ajíbọ́lá tó sì ti jẹ́ kó di mọ̀ wípé ìgbésẹ̀ ó ń lọ báyìí láti parí ìjà tó wà láàrin Wike àti Fubara. Kì í ṣe ìròyìn mọ́ pé Wike ni Ọlọ́run lò láti sọ Fubara di gómìnà ìpínlẹ̀ Rivers ní ọdún 2023, ṣùgbọ́n kò ju bí oṣù 2 péré tí Fubara lò níjọba táàrin wọn àti Wike ọ̀gá ẹ̀ tó fi dàrú, èyí tó jẹ́ kí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Wike nídìí òṣèlú kan fẹ́ yọ Fubara nípò. Ṣùgbọ́n lọ́dún tó kọjá, lọ́jọ́ 18 oṣù kẹta ọdún 2025, the 18th of March 2025, ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, èyí tó jẹ́ kí ológun kó ṣèjọba fún oṣù 6 níbẹ̀ kó tó di pé ó dá ìjọba padà ní oṣù kẹsàn-án ọdún tó kọjá fún Fubara àti ìjọba alágbádá. Ṣá ò, lẹ́yìn tí Tinubu tó dá ìjọba alágbádá padà, ó pe Wike àti Fubara, ó bá wọn yanjú ìjà. Bẹ́ẹ̀ làwọn méjèèjì wọ́n kéde síta gbangba pé ìjà ti tán, ogun ti dópin o, àwọn ò jà mọ́, àwọn sì ti yanjú gbogbo wàhálà tó wà láàrin àwọn. Ṣùgbọ́n kò ju nǹkan bí oṣù 1 sí oṣù 2 lọ lẹ́yìn tí wọ́n ti kéde pé àwọn ti parí ìjà, tí ìjà míì tó tún fi bẹ̀rẹ̀, tó sì jẹ́ pé níṣe ni Wike ti jẹ́ kó di mọ̀ pé Fubara òun ò lè jẹ́ kó ṣe sáà kejì gẹ́gẹ́ bí gómìnà, nítorí pé ó bá fi ṣe sáà kejì, ayé òun yóò bàjẹ́ nídìí òṣèlú àti pé òun yóò kú pátápátá nídìí òṣèlú ní bí ọkùnrin náà bó bá tó fi lè ṣe gómìnà fún sáà kejì. Ṣá o, ìgbésẹ̀ míì tún ti bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers tó jẹ́ ọmọlẹ́yìn Wike láti tún yọ Fubara dànù nípò gómìnà. Eléyìí ni ló sì ń jẹ́ kí agbo òṣèlú ìpínlẹ̀ náà kó tún gbóná jàjàn. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe, èyí tí ó di ariwo ńlá ní Bashiru Ajíbọ́lá tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC iná ti ń fẹ̀sùn kan Wike pé kó jẹ́ kí Fubara kó rí mú mì, nítorí pé Fubara ìní ọ̀gá ní ìpínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí ipò ẹ̀ ní gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀rọ̀ yìí ni ó mà bí Wike nínú gidigidi tó fi fún akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC náà, yún Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Bashiru, lésì pé kó má ṣe dá sí nǹkan tí ò kàn. Ó nígbà táwọn forí la ikú fún Tinubu, ó níbo ni irú Bashiru Ajíbọ́lá wà? Ó láwọn kan wá bá wọn délé wọn bẹ́ẹ̀ bá àwọn ọmọ yìí ni, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó di nǹkan láàrin Wike àti akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lọ́sẹ̀ tó kọjá yìí, nígbà tí wọ́n ń bi léèrè ọ̀rọ̀ Wike àti Fubara, Bashiru Ajíbọ́lá tú àṣírí pé ọ̀rọ̀ náà àwọn tí ń yanjú ẹ̀ lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ló ní àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ń bá Wike sọ̀rọ̀ láti jẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ ọ̀.